Mo ṣègbéyàwó láìpẹ́ ọjọ́, mo yè mo fẹ́ra kù. A ò bá ti gbé mi gbìn, Olúwa ni ò jẹ́. Hallelujah, ògo ni fún bàbá mi. Àfijọ́ ìlú alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Fọ́gbà oníbùwọ̀n rẹ̀. Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gba àkóso, ayé mi dára o. Mo dìbò fún Jésù. Jésù gba àkóso, ayé mi dára fún Jésù. Let me tell you who I'm dancing for. Ẹni jẹ́ dòdò ló ń pọ́nú la. Ẹ wá wo Jésù tó ṣe mí re. Ẹ̀rí ìfẹ́ Olúwa sí mi máa rẹ o. Mo gòkè mo sọ̀ lágbára bà mí o. Mo lọ mo bọ̀ mo múre délé. Ire ọmọ, ire owó. Ire àìkú balẹ̀ ọ̀rọ̀. Let this be my offering of praise. Thank you, Jesus. Mo dúpẹ́ mo júbà o. Mo dìbò fún Jésù. Ẹlẹ́rù níyì. Ó gbàkóso ayé mi dára. Ó sọ mí dálàyé, ó sọ mí dọmọ. Mo dìbò fún Jésù. Mo ti ríre gbà, mo níláárí. Mo rọ́nà gbégbà, mo lálùyọ. That is why I'm dancing now, you see. Kò ní tán lẹ́nu mi. Ìyàtọ̀ pẹ̀lú yẹ bàbá mímọ́. Àfijọ́ ìlú ní Ọlọ́run wa. Alààyè ni yóò ní ọbọ̀ tiẹ̀. Bóyá who are you for? Who are you for? Invisible counselor, miracle worker. Mighty God, creator of heaven and earth. Oh yeah, tell me who are you for? Who are you for? Invisible, glorious, mighty God, you are worthy of my praise. You are worthy to be praised, my God. You are worthy, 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 my Lord, yeah. Láti ìlà oòrùn títí dé ìwọ̀ oòrùn o. From the rising of the sun to the going down of the same. Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gbàkóso. Ayé mi dára o. Mo dìbò fún Jésù.